Fọyánmu. Fọyánmu.
Àfi ká Ẹlẹ́dùmarè ó gbà wá ní Nàìjíríà yìí o. Hello, Destiny. You tell me yesterday night, you tell me say you wan go and buy fuel for Lagos.
Nani?
Ṣé you don go again ni? Hey, ayé mi o. Mo pa mọ́ lẹ́ẹ̀kẹ́, mo fẹ́ lọ rèé púpù.
Bámi, kó lẹ tún gbé lọ́wọ́ yìí.
Ah, gbogbo nǹkan tó ojú rẹ bá ti rí ló ń ṣọṣẹ́ pọ̀ rèé. Ah,
I no think say I dey go Lagos again o.
Why? What happen?
Ibi tí mo ti fẹ́ ra fuel, wọ́n ní per litre ₦500.
Eh?
Per litre.
₦500?
Ah.
Ah, wo ó lọ rèé bá ẹ̀gbọ́n rẹ dídán rèé. Ó sọ fún pé kẹ̀kẹ́ tó ní òun máa bá mi rà ó, kó lọ rèé bá ń rà á. Mo fẹ́ lọ rèé púpù, wọ́n máa gbé kẹ̀kẹ́ lọ Àbújá, mo fẹ́ lọ rèé púpù.
Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí? Per litre ₦500 tí di December máa di 1,000.
What?
Ká tẹra màdúrà ìjọ o. Kí ló dé per litre?
Fọyánmu ń bọ̀ lọ́nà.